Kú dédé ìwòyí, gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, èyí tó jẹ́ ẹ̀kọ́ Bíbélì fún 100 ọjọ́. Ní báyìí, a sì wà lórí àkórí ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ṣíṣe ìtumọ̀ Bíbélì. Òun la fi bẹ̀rẹ̀, a sì ti ṣe oríṣiríṣi àwọn àlàyé lórí ìhà tí àwọn àpòsólì Kristi tí wọ́n máa ń kọ sí ìtumọ̀ Bíbélì àti Kristi gangan fúnra rẹ̀ tó kọ sí ṣíṣe ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, inú ẹ̀ náà láti tẹ̀síwájú. Ìbéèrè kan wà tí mo béèrè nínú ẹ̀kọ́ tó kọjá. Kì í ṣe inú ẹ̀kọ́ yìí ní màá ti dáhùn rẹ̀. Nítorí náà, kò ń ṣe nǹkan tí mo gbàgbé wípé màá sọ nípa rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ sí inú ìwé Tìmótíù kejì. Tìmótíù kejì. Ẹ jẹ́ á wo Tìmótíù kejì orí ìkejì. Kì í ṣe orí kẹta báyìí o, torí orí kẹta yẹn ni mo máa ń tọ́ka sí. Ẹ jẹ́ á wo orí kejì, ká lọ sí ẹsẹ̀ 15, ìyẹn ní ẹsẹ̀ 15. Ó ní, sáápọn láti fi ara rẹ hàn níwájú Ọlọ́run lé ẹni tí ó yege, aṣiṣẹ́ tí kò ní láti tijú, tí ó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Hallelujah. Ẹlòmíràn wà tó jẹ́ wípé nǹkan tí wọ́n gbàgbọ́ òun ni wípé ẹ̀mí Ọlọ́run ó sáà sọ fún wa nǹkan tó bá fẹ́ ká mọ̀. Wọ́n lè má kàrọ̀ Ọlọ́run gan, wọ́n lè sọ pé ẹ̀mí Ọlọ́run ó túmọ̀ rẹ̀. Lóòótọ́, nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, a ti sọ nípa ipa tí ẹ̀mí Ọlọ́run ń kó nínú ṣíṣe ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ká tó lè mọ nǹkan tí ẹ̀mí Ọlọ́run gan ó sọ nínú rẹ̀, a gbọ́dọ̀ ṣe àpọ̀n ná láti ka ọ̀rọ̀ náà. A gbọ́dọ̀ ṣe àpọ̀n láti ka ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ní báyìí, nígbà tó ń sọ nípa ẹni tó ń pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ, ìyẹn ni pé tí a bá ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run náà, bí ìgbà tó yẹn bá ń pín ọ̀rọ̀ Ọlọ́run ni, màá sọ̀rọ̀ ìtumọ̀ pínpín ọ̀rọ̀ Ọlọ́run tó sọ yẹn àti bó ṣe ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀. Ó ń sọ pé ká pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ti yẹ. Ẹ jẹ́ á gbìyànjú láti ṣe àlàyé ọ̀rọ̀ kan níbẹ̀ yẹn. Ó sọ wípé ká ṣe àápọn nípa ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ni pé ká jẹ́ àṣìṣe. Ó sọ pé àṣìṣe tí kò nílò láti tijú, ìyẹn ni pé ká fara sí kíka ọ̀rọ̀ Ọlọ́run, rírí wípé ọ̀rọ̀ Ọlọ́run a pín ní ọ̀nà tí ó fi yẹ. Ìyẹn ni wípé a ṣètumọ̀ rẹ̀ ní ọ̀nà tó fi yẹ ká ṣètumọ̀ rẹ̀. A rí i pé níbi tá a ti ń kà tẹ́lẹ̀, tá a bá wo inú ìwé Lúùkù orí 24, níbi tí Jésù Kristi tó ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, yẹn Lúùkù orí 24 ẹsẹ̀ 27, yẹn ní ẹsẹ̀ 27. Níbẹ̀ a ṣàlàyé ọ̀rọ̀ kan tá a pè ní demeno. Ẹni tó bá sì rántí tàbí ẹni tó bá sì ń fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ, nǹkan tá a sọ wípé Jésù Kristi ṣe nínú demeno yẹn ni pé ó mú ọ̀rọ̀ yẹn, ó ṣàlàyé rẹ̀ ní kíkún. Tí wọ́n pè yẹn ṣàlàyé nǹkan ní kíkún, kéèyàn mú ọ̀rọ̀ yẹn kó wo tìfun tẹ̀dọ̀ rẹ̀, kó lo kó wo gbogbo ọ̀nà, gbogbo àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan yẹn, kó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ní nǹkan tí Jésù Kristi ṣe. Nítorí náà, Paul wá ń gba Timoteo níyànjú wípé ìwọ náà ṣe àápọn nípa nǹkan yẹn. Nígbà tó sọ pé kó ṣe àápọn, ó ní pé kó pín ọ̀rọ̀ Ọlọ́run bí ó ti yẹ, kó pín ọ̀rọ̀ Ọlọ́run, kó pín ọ̀rọ̀ òtítọ́ bó ti yẹ. Nítorí náà, nǹkan tí Paul sọ pé kó ṣe eléyìí, ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ òtítọ́ tó ń sọ, a lè pè ní ìwé mímọ́. Ìwé mímọ́, ẹ jẹ́ á pè ní ìwé mímọ́ fún ẹ̀kọ́ yìí. Ó wá sọ yìí pé kó ṣe kí ni? Kó pín bí ó ti yẹ, bí ó ti yẹ. Nínú èdè Yorùbá, nǹkan tó wà ń bẹ̀ òní àrí yìí. Ó sọ pé kó pín ọ̀rọ̀ òtítọ́ bí ó ṣe yẹ. Ṣùgbọ́n ṣe mọ̀ yìí pé Bíbélì èdè Yorùbá, wọ́n ṣe àyàn ògbìfọ̀ ẹ̀ láti inú èdè tí wọ́n sọ pé Bíbélì Yorùbá, ibo ni wọ́n ti ṣe ìtumọ̀ rẹ̀ tàbí àyàn ògbìfọ̀ rẹ̀? Láti inú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, àbí èdè Gẹ̀ẹ́sì. Èdè Gẹ̀ẹ́sì gan náà, wọ́n ṣe ìtumọ̀ rẹ̀ látinú Bíbélì Latin. Ti Latin, wọ́n ṣe ìtumọ̀ rẹ̀ látinú Bíbélì èdè Gíríìkì.
Ìyẹn ni májẹ̀mú tuntun là ń sọ, òkun ṣe májẹ̀mú láéláé, torí pé tó bá jẹ́ májẹ̀mú láéláé, èdè Hébérù, láti inú èdè Hébérù ni ó jẹ́. Nítorí náà, ìdí ẹ̀ tí mo fi ń sọ gbogbo eléyìí ó ní wípé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé kí wọ́n ó tó dọ̀dọ̀ wa láti inú ibi tí wọ́n ti kọ́ yìí, kí wọ́n ó tó dọ̀dọ̀ wa, ìtumọ̀ ẹ̀ ti fẹ́ẹ̀ lè yàtọ̀ díẹ̀. Ṣe mọ̀ pé téèyàn bá èdè kọ̀ọ̀kan yàtọ̀ síra, àwọn nǹkan kan míì wà ní ìsìn tó jẹ́ wípé ẹ lè sọ nínú èdè Yorùbá tó jẹ́ pé láti ṣàlàyé ẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì ó lè nira, ó lè nira díẹ̀. Nítorí náà, oríṣiríṣi àwọn òwe, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú báwa ṣe máa ń ronú àti bí àṣà wa ṣe rí gẹ́gẹ́ bí Yorùbá, tó jẹ́ pé nígbà tẹ́ bá ń ṣàyàn ògbìfọ̀ ẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì, ìtumọ̀ ẹ̀ lè tí ó ti lè pàdánù díẹ̀ ní ojú ọ̀nà. Nítorí náà, ìdí ẹ̀ tá fi máa ń ṣe àgbéyẹ̀wò àwọn gbòǹgbò ọ̀rọ̀ tí wọ́n lò fún àwọn nǹkan kọ̀ọ̀kan nínú Bíbélì ńgbà mìíràn, pàápàá jùlọ nǹkan tá a bá fẹ́ tẹnu mọ́. Irú ẹ̀ náà ni nǹkan tí à ń ṣe lọ́wọ́ yìí. Nítorí náà, nígbà tí wọ́n kọ Bíbélì ní èdè Gíríìkì, àwọn ṣe àyàn ògbìfọ̀ ẹ̀ sí èdè Latin, láti èdè Latin sí èdè Gẹ̀ẹ́sì, èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Nítorí náà, ó ṣeé ṣe káwọn ìtumọ̀ kan ti pàdánù lójú ọ̀nà. Irú ẹ̀ ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò yìí. Ẹ rí i pé Paul ó sọ fún Timoteo, ó ní wípé kó pín ọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe yẹ. Ìyẹn ń sọ nípa ọwọ́ tí ó yẹ kó fi mú ọ̀rọ̀ Ọlọ́run. Paul ń sọ fún Timothy pé irú ọwọ́ báyìí lèèyàn fi máa ń mú ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn kàn ìdédé mú ọ̀rọ̀ Ọlọ́run, kéèyàn kàn kùgìrì, kéèyàn ṣe nǹkan tó bá wúyàn pẹ̀lú ẹ̀, kéèyàn mú ní ọ̀nà tó ṣe pàtàkì, tó jẹ́ wípé kó pín ọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe yẹ. Nítorí náà, ẹ jẹ́ á ṣàlàyé kí ni ìtumọ̀ pé èèyàn ń pín ọ̀rọ̀ Ọlọ́run, pé èèyàn ń pín ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe yẹ. Nítorí náà, ọ̀rọ̀ tí wọ́n lò nínú èdè Greek tí wọ́n fi tí wọ́n ṣe àyàn ògbìfọ̀ ẹ̀ sí èdè Yorùbá, òun là ń pè ní, ẹ jẹ́ kí n kọ̀rọ̀ yẹn sí òkè kó lè farahàn sí wa dáadáa. Ọ̀rọ̀ yẹn, àtorí pé téèyàn bá ń ṣe ẹ̀kọ́ Bíbélì, àwọn irú àwọn nǹkan báyìí èèyàn máa bá pàdé. Ọ̀rọ̀ yẹn náà ń pè ní ototomio. Ototomio ni wọ́n ń pe ọ̀rọ̀ yẹn ní èdè Gíríìkì. Ó ní wọ́n ṣe àyàn ògbìfọ̀ ẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì sí rightly dividing, rightly dividing. Nítorí náà, a rí i pé ọ̀rọ̀ kan péré ni nínú èdè Gíríìkì. Nígbà tí ó fi dé inú èdè Gẹ̀ẹ́sì, ó ti di ọ̀rọ̀ méjì. Nígbà tí ó fi dé inú èdè Yorùbá, ó tiẹ̀ ti di gbólóhùn. Pín ọ̀rọ̀ bí ó ti yẹ, pín bí ó ti yẹ, kò yẹn òun sọ̀rọ̀ kan mọ́, ó ti di gbólóhùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan péré ni, ọ̀rọ̀ kan péré. Nítorí náà, ọ̀rọ̀ tí wọ́n lò ní ototomio. Kí ni ìtumọ̀ ototomio yìí? Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé ototomio yìí, ọ̀rọ̀ méjì ni wọ́n so papọ̀. Ọ̀rọ̀ méjì ni wọ́n so papọ̀ tí wọ́n pè ní ototomio. Oto yìí, ọ̀rọ̀ kan ni. Oto yìí nínú èdè Gẹ̀ẹ́sì, ó túmọ̀ sí kí nǹkan tó wáyé pé nǹkan straight, nǹkan straight tó yẹ pé sàn án láàrin, tó ṣe sàn án ni wọ́n ń pè ní ortho. Ó sì ṣe pàtàkì láti mọ̀ torí pé ortho yìí, òun náà ni wọ́n lò fún oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tá a rí nínú èdè Gẹ̀ẹ́sì, tó yẹ ṣe pé èdè Gẹ̀ẹ́sì náà bíi àmúlùmọ́là láti oríṣiríṣi àwọn èdè tí wọ́n ṣàkójọpọ̀ ẹ̀ náà ló di èdè Gẹ̀ẹ́sì náà. Ẹ tẹ́ bá wo inú èdè Gẹ̀ẹ́sì, ortho yìí sì wà ń bẹ̀. Ní tẹ́ bá wo àwọn tí wọ́n ń pè ní orthopedic, àwọn tó máa pè èèyàn jẹ́ àwọn orthopedic, àwọn tó máa ń to, bóyá tí wọ́n máa ń bá èèyàn arrange, bóyá bí nǹkan tó bá nǹkan tí wọ́n bá fẹ́ kí ó ṣe sàn án, tí wọ́n fẹ́ kó straight, bóyá fẹ́ kẹsẹ̀ yín ó straight ní, apá yín ó straight ní, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, wọ́n á pè wọ́n ní orthopedic. Nítorí náà, ortho yìí ó ní í ṣe pẹ̀lú kí nǹkan ó straight, kí nǹkan ó straight. Kí wá ní ìdí ẹ̀ tí Paul fi lo ọ̀rọ̀ yẹn pé ototomio? Ìyẹn ni pé a jẹ́ pé téèyàn bá mú ọ̀rọ̀ òtítọ́ tó sọ pé kó máa pín yẹn, ó ní ọ̀nà, ó ní ipa tí èèyàn ó tọ̀ nínú pínpín ọ̀rọ̀ yẹn. Nǹkan tí mò ń sọ lélẹ̀, bí ìgbà pé A bá ẹ jẹ́ ká fojú wò ó bí ìgbà pé àwọn télọ̀, àwọn aránṣọ, bí ìgbà pé wọ́n bá fẹ́ pín aṣọ, wọ́n fẹ́ gé aṣọ. Ẹ rí i pé wọ́n ẹ kàn ní dédé fún wọn láṣọ kí wọ́n mú aṣọ kí wọ́n máa gé bó bá ṣe wù wọ́n, wọ́n ní ṣe bẹ́ẹ̀. Wọ́n lè ya nǹkan kan sí lórí, kí wọ́n fàlà sí lórí, wọ́n á máa gé bí ìlà yẹn bí ó bá ṣe lọ, bẹ́ẹ̀ ni wọ́n sì máa fi scissors ni wọ́n fi máa fi gé. Ìyẹn ni pé wọ́n ń rìn lórí kinní yẹn, wọ́n ń pín ní ọ̀nà kan pàtó. Ìyẹn ni pé ipa ọ̀nà kan wà lórí aṣọ yẹn. Ẹ mọ̀ pé ẹni tí ò bá lóye nípa ẹ̀, ó lè má mọ̀ gan. Ẹ rí i pé télọ̀ míì wà tó yẹ pé wọ́n lè máa kọ nǹkan yẹn síbẹ̀, wọ́n lè máa ya àwòrán kankan síbẹ̀, ṣùgbọ́n nítorí pé wọ́n ti ní ìrírí, experience wọ́n ti pọ̀, nítorí náà wọ́n lè máa gé. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń gé, ẹ̀yin ò ní mọ̀ yìí pé ipa kan sì wà lórí aṣọ yẹn tí wọ́n ń tọ̀. Ẹ̀yin lè má rí, ṣùgbọ́n nítorí ìrírí wọn, wọ́n ti wà lọ́kàn wọn, so ipa yẹn wà tí wọ́n ń tọ̀ lórí aṣọ yẹn bí wọ́n ṣe ń gé. Bẹ́ẹ̀ náà ni nǹkan tí Pọ́ọ̀lù tó ń sọ fún Tìmótíù wípé kó ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní pé ọ̀nà kan wà tí ó yẹ, ó ní tí ó ń pín ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe yẹ. Ọ̀nà kan wà tó yẹ tí ènìyàn fi máa ń ṣe ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, tí ènìyàn fi ṣíṣe ìtumọ̀ ní pínpín tó ń sọ yẹn. Ìyẹn ni pé àìdédé mú ọ̀rọ̀ Ọlọ́run káwọn kan sọ pé ìtumọ̀ tí mo rò pé ó ní lélẹ̀, ó ní ìtumọ̀ tiẹ̀, ó ní ọ̀nà tí Ọlọ́run fẹ́ ká tọ̀ nínú ọ̀rọ̀ yẹn. Nítorí náà, tí ẹ̀ àbá mọ ọ̀nà tọ́lọ́run fẹ́ ká tọ̀, irú ìtumọ̀ tọ́lọ́run fẹ́ ká fi sí, ṣé mọ̀ yìí pé ẹ̀gbà míì wà tó yẹ pé a rí àwọn kan tí wọ́n sọ, wọ́n á ní wípé tí wọ́n bá mú ọ̀rọ̀ Ọlọ́run ní ìsìn, wọ́n lè sọ wípé fún èmi o, ìtumọ̀ tí nǹkan yìí ní lélẹ̀, fún ẹ̀yin o, ó lè túmọ̀ sí nǹkan míì. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ẹlòmíín wà tí ó sọ wípé ẹ ṣé mọ̀ pé ẹsẹ̀ Bíbélì kan wà tó jẹ́ wípé ó lè jẹ́ pé ìtumọ̀ tọ́lọ́run fún èmi fún ẹsẹ̀ Bíbélì yẹn òun lélẹ̀, ṣùgbọ́n ìtumọ̀ tọ́lọ́run fún ẹ̀yin ó lè yàtọ̀, ṣùgbọ́n ẹsẹ̀ Bíbélì kan náà ni. Mo mọ̀ pé nǹkan tí mo sọ yẹn, ó fẹ́ dàbí pé nǹkan tó fọgbọ́n yọ, àbí pé Ọlọ́run lè fún wa ní oríṣiríṣi ìtumọ̀ ọ̀tọ̀, ìtumọ̀ tó yàtọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Rárá. Ṣé mọ̀ díẹ̀ ó ní pé ó ní òtótó mi ò ta sọ yẹn, ó ti ní ìtumọ̀ tiẹ̀, ó ti ní ọ̀nà tó yẹ ká rìn tí a bá mú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní pé kò sọ wípé aṣiṣẹ́ tó ń pín ọ̀rọ̀ Ọlọ́run, ó ní aṣiṣẹ́ tó ń pín ọ̀rọ̀ Ọlọ́run tàbí ọ̀rọ̀ òtítọ́, aṣiṣẹ́ tó ń pín ọ̀rọ̀ òtítọ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ, gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Nítorí náà, ìtumọ̀ ti wà tọ́lọ́run ní lọ́kàn nígbà tó fún àwọn tó kọ ọ́ sílẹ̀ ní ìṣípayá láti kọ sílẹ̀. Nǹkan kan ti wà tọ́lọ́run ní lọ́kàn. Ṣe rí nǹkan tọ́lọ́run ní lọ́kàn yẹn, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, ó ní ìtumọ̀ ẹsẹ̀ Bíbélì kí ẹsẹ̀ Bíbélì tá bá ń kà. Nǹkan tọ́lọ́run ní lọ́kàn nígbà tó sọ fún wọn wípé kí wọn ó kọ sílẹ̀, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ó wá sọ wípé bá a ṣe pín náà nìyẹn. Ìyẹn ni pé tá a bá wọ nínú ẹ̀, bó o lá ṣe rìn nínú ọ̀rọ̀ yẹn, ọ̀nà wo lá gbà nínú ọ̀rọ̀ yẹn, ipa ọ̀nà wo lá ó tọ̀ nínú ọ̀rọ̀ yẹn, nǹkan tí Ọlọ́run ní lọ́kàn. Ìyẹn ni pé tá a bá ti sọ yẹn, a jẹ́ pé à ń pín ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ó ṣe kí ni o, gẹ́gẹ́ bí ó ṣe yẹ, gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Fún àpẹẹrẹ ní ìsìn, tẹ́ ẹ bá kọ lẹ́tà sí yàn, torí kí mo fẹ́ padà sórí ọ̀rọ̀ wípé Bíbélì lè ní oríṣiríṣi ìtumọ̀, wípé ẹsẹ̀ Bíbélì kan ó lè ní ju, ẹlòmíín lè sọ pé ó lè ní ju ìtumọ̀ kan lọ. Nítorí náà, ẹ já wò ní ìsìn, ká pé ẹsẹ̀ Bíbélì lélẹ̀, ẹ já béèrè lọ́wọ́ ara wa, ǹjẹ́ ìtumọ̀ kan ni yóò ní tàbí ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀? Tàbí bí àwọn èèyàn ṣe máa ń sọ, wọ́n á ní pé gẹ́gẹ́ bí ẹ̀mí ti fẹ́, àbí gẹ́gẹ́ bí ẹ̀mí ti fẹ́. Ẹ̀mí mímọ́ ni wọ́n ń sọ o, lóòrèkóòrè. Nítorí náà, tá.
Tá bá mú ẹsẹ̀ Bíbélì ní ìsìn tàbí abala Bíbélì tá bá ń kà, ṣé ìtumọ̀ kan ni ó ní tàbí ó lè ní ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fẹ́ nígbàkúùgbà tàbí lóòrèkóòrè nígbà tá a bá ń kà? Ẹ jẹ́ kí n sọ fún wa wípé eléyìí ó ní ìdáhùn tó tọ́. Ìtumọ̀ kan ni yóò ní. Bẹ́ẹ̀ ni, ìtumọ̀ kan ni yóò ní. Ṣùgbọ́n ẹ̀kọ́ téèyàn lè rí kọ́ níbẹ̀ tí èèyàn ó bóyá torí ipò téèyàn bá wà, ǹjẹ́ Ọlọ́run lè lò ó láti tọ́ka wa sí àwọn nǹkan tá a rí tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́? Bẹ́ẹ̀ ni. Ìyẹn ni pé ẹ lè ka ẹsẹ̀ Bíbélì kan ní ìsìn kó jẹ́ wípé nǹkan tí Ọlọ́run ó tọ́ka yín sí nígbà tẹ́ bá ń ka ẹsẹ̀ Bíbélì yẹn. Ìgbà míì wà tẹ́ tún kà tó yẹ pé Ọlọ́run á tún tọ́ka yín sí nǹkan míì tẹ́ ẹ̀ rí tẹ́lẹ̀, bóyá nǹkan tó bá ipò tí ẹ wà tàbí nǹkan tẹ́ ń là kọjá, bóyá nǹkan tó bá mu ńlá máa ń pè ní nínú èdè Gẹ̀ẹ́sì á ní life application. Life application ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n nípa ìtumọ̀ wípé mo kọ nǹkan báyìí sílẹ̀ o tàbí mo ka nǹkan báyìí nínú Bíbélì o, kí ni ìtumọ̀ tó ní? Ìtumọ̀ kan náà ni gbogbo wa gbọ́dọ̀ ní tá a bá ka ọ̀rọ̀ yẹn. Nǹkan tí ìyàtọ̀ fi wà láàrin ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run àti nǹkan tí Ọlọ́run pàkíyèsí ènìyàn sí nínú ẹsẹ̀ Bíbélì yẹn nìyẹn. Mo ń ka ẹsẹ̀ Bíbélì ní ìsìn, mo ti kà á, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹni tó bá ti jẹ́ onígbàgbọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún yóò mọ gbogbo nǹkan tí mò ń sọ yìí wípé ẹ lè tún máa ka ẹsẹ̀ Bíbélì kan fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, kẹ́ ẹ tiẹ̀ mọ̀ gan, kẹ́ ẹ mọ̀ lórí, kẹ́ ẹ mọ̀ bí orúkọ yín. Ṣùgbọ́n kó jẹ́ pé àwọn nǹkan kan ó wà ńbẹ̀ tó jẹ́ wípé ẹ ní ṣàkíyèsí. Ìgbà kan wà tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ó kàn déédéé fún yín níṣípayá nípa nǹkan yẹn pé, ah, ǹjọ́ ṣàkíyèsí nǹkan báyìí nínú abala Bíbélì yẹn. Ó lè jẹ́ pé kì í ṣe Bíbélì gan lẹ̀ ń kà lọ́wọ́ ńgbà yẹn. Ó lè jẹ́ pé bóyá ẹ lè wà ní balùwẹ̀ kẹ́ máa wẹ̀ tàbí kẹ́ máa ṣe nǹkan míì tàbí kẹ́ máa sóúnjẹ lọ́wọ́, kó jẹ́ wípé nǹkan yẹn á kàn déédéé wá bí ìṣípayá pé, ah, lọ wo ẹsẹ̀ Bíbélì yẹn, lè mú fóònù yẹn jáde kẹ́ wò pé, ah, ẹsẹ̀ Bíbélì yẹn òótọ́ ni, kí ni ìwà ń bẹ? Ẹ̀mí Ọlọ́run ó sì ṣí yín lójú láti rí nǹkan tó ti wà ń bẹ. Kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ìtumọ̀ àjèjì tàbí ìtumọ̀ mìíràn tàbí ìtumọ̀ tó tako èyí tó jẹ́ pé ẹ ní tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan tó jẹ́ wípé ó wà nínú ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé ẹ ṣàkíyèsí tí ẹ̀mí Ọlọ́run wá fún yín ní àǹfààní láti rí báyìí, ó ní nǹkan tá à ń sọ. Nítorí náà ìyẹn wà ń bẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n tá a bá ń sọ wípé kí ni ìtumọ̀ gbólóhùn yìí tí a kọ sínú Bíbélì tàbí kí ni ìtumọ̀ ẹsẹ̀ Bíbélì yìí, tí gbogbo wa bá kà á, ìtumọ̀ kan náà gbogbo wa gbọ́dọ̀ ní. Ìdí ẹ̀ ni wípé fún àpẹẹrẹ, tá àwa ènìyàn táwa náà bá tá a bá ń sọ̀rọ̀ tàbí tá a bá kọ nǹkan ní ìsìn, ká kọ lẹ́tà sí èèyàn ní ìsìn, sí bóyá ọ̀rẹ́ wa, kí ọ̀rẹ́ wa wá ka lẹ́tà yẹn, kó wá fi ìtumọ̀ kan sí, wá sọ pé mo rò pé nǹkan tá à ń sọ lélẹ̀, kó fi ìtumọ̀ kan sí. Kí ẹlòmíì kó tún ka lẹ́tà yẹn, kó sọ pé, ah, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ní ìtumọ̀ tẹ́mi tó ń rí ń bẹ o. Fún àpẹẹrẹ, bóyá nǹkan tá a kọ òun ni wípé, ní ọ̀la o, màá ṣe ìpàdé ní ilé mi, nítorí náà ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ wá. Ọ̀rẹ́ kìíní ka ọ̀rọ̀ yẹn, ó sọ wípé, ah, ìtumọ̀ tí èmi rí nínú kìíní òun ni wípé wọ́n ń sọ wípé tó bá di ọ̀la kí n pe òun. Ẹlòmíín kà ó ní pé ìtumọ̀ tí èmi ní ń bẹ̀, tí mo rí ń bẹ̀ ni pé tó bá di ọ̀la kí n jókòó sílé mi. Ẹlòmíín kà ó sọ wípé ìtumọ̀ tí èmi rí ń bẹ̀ ni pé ó ní pé ká wálé òun fún ìpàdé tó bá di ọ̀túnla. So òǹkàlùkù bẹ̀rẹ̀ sí í fi ìtumọ̀ sí. Ẹ rí i pé tí ìtumọ̀ tí wọ́n bá fún nǹkan yẹn tó bá ti yàtọ̀ síra wọn, kì í ṣe gbogbo wọn pátápátá ni ìtumọ̀ wọn ó tọ́. Ìyẹn ni pé gbogbo èèyàn ò lè correct tá a bá fún un ní ìtumọ̀ tó bá wù wá. Nítorí náà a jẹ́ pé ojúṣe àwa tá à ń ka ọ̀rọ̀ yẹn ó ní láti ṣe àwárí ìtumọ̀ tí ẹni yẹn, nǹkan tí ẹni yẹn ní lọ́kàn nígbà tó kọ nǹkan yẹn sílẹ̀ nípasẹ̀ nǹkan tó kọ. Nítorí náà tó bá jẹ́ wípé gbogbo wa bá kà á, tá a ní oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀, inú kó jẹ́ wípé a mọ̀ bọ́n ṣe ń kàwé tàbí kó jẹ́ wípé ọ̀nà tí ẹni yẹn náà gan náà fi kọ sílẹ̀ Kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó yóò farahàn tí ó clear sí wa dáadáa. Ṣùgbọ́n nítorí náà, tá a bá lọ sínú Bíbélì, tá a bá mú ẹsẹ̀ Bíbélì, tá a bá sọ wípé ẹsẹ̀ Bíbélì yìí, nǹkan tó túmọ̀ sí lélẹ̀, tẹ́lómi ní pé rárá, kì í ṣe nǹkan tó túmọ̀ sí mi nìyẹn, nǹkan tí Ọlọ́run sọ fún mi ni pé nǹkan tó túmọ̀ sí lélẹ̀. Tẹ́lómi tó sọ pé rárá, kì í ṣe nǹkan tó túmọ̀ sí nìyẹn, nǹkan tó Ọlọ́run sọ pé nǹkan tó túmọ̀ sí, a jẹ́ pé ẹsẹ̀ Bíbélì yẹn ò ní túmọ̀ ní nǹkan tá à ń sọ nìyẹn. A jẹ́ wípé kò dàbí ìwé tá a kọ sí èèyàn tó jẹ́ wípé ó ní ìtumọ̀ tiẹ̀. Nítorí náà, ìtumọ̀ ẹsẹ̀ Bíbélì tàbí abala Bíbélì tá a bá ń kà kì í ṣe ìtumọ̀ tá a bá fún un. Ìtumọ̀ tí ẹni tó ń kọ́ tó ní lọ́kàn òun ní ìtumọ̀ rẹ̀, kì í ṣe ìtumọ̀ táwa fún un. Ìtumọ̀ tí ẹni tó ń kọ́ ní lọ́kàn òun gangan ní ìtumọ̀ ẹ̀. Ẹ má jà gbàgbé wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwé Bíbélì, pàápàá jùlọ ẹ já fi àwọn ẹ̀písítélì, ẹ já fi ṣàpẹẹrẹ. Ṣé ẹ mọ̀ pé àwọn ẹ̀písítélì, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá kọ ẹ̀písítélì sí èèyàn kí tàbí tá a bá kọ sí ìjọ, kì í ṣèjọ yẹn nìkan ni ó kà, wọ́n ó pín káàkiri. Nígbà tí Paul kọ lẹ́tà sí àwọn ará Kólósè, ó ní pé tí wọ́n bá ti kà tán, kí wọ́n fi ránṣẹ́ sí àwọn ará Laodicea. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé lónìí nísìn, ẹ̀ lè sí Bíbélì yín kẹ́ ẹ rí ẹ̀písẹ́lì Paul sí àwọn ará Laodicea. Ṣùgbọ́n àwọn ará Laodicea yẹn, wọ́n sì ka ẹ̀písẹ́lì sí àwọn ará Kólósè tí àwa náà ń kà lénìí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi máa ń pín àwọn ọ̀rọ̀ yẹn káàkiri ńgbà yẹn. Káwa sọ wípé àwọn ará Kólósè wọ́n kàwé yẹn, ṣùgbọ́n nígbà tó dé ọ̀dọ̀ àwọn ará Laodicea, wọ́n sọ pé rárá, ọ̀tọ̀ ní ìtumọ̀ táwọn ò fi fún un. A jẹ́ wípé ẹ sì rí pé tó yẹ pé bó ṣe rí nìyẹn, ọ̀rọ̀ yẹn ò wá ní dọ̀dọ̀ Pọ́ọ̀lù tó kọ́, kí Pọ́ọ̀lù tó kọ́ wá sọ wípé ẹ wẹ́ kò mi ò ní nǹkan kan lọ́kàn nígbà tí mò ń kọ́, ìtumọ̀ kítúmọ̀ tó bá wù yẹn lè fi fún. Rárá, kì í ṣe, kò sí ẹni tí ó kọ̀wé tí ó gbàrú ẹ̀ láàyè. Nǹkan tí ó ṣe ni pé yóò gbìyànjú láti lè sọ wípé ẹ wá, máa fi hàn yín nípa nǹkan tí mo ní lọ́kàn. Kò sì ní sọ fún àwọn ará Kólósè yìí pé nǹkan tí mo kọ o, nǹkan tó túmọ̀ sí lélẹ̀. Kó wá lọ sáwọn ọ̀rọ̀ àwọn ará Laodicea tí wọ́n kàwé kan náà, kó wá sọ wípé ọ̀tọ̀ ní nǹkan tí mo ní lọ́kàn o, nǹkan tẹ̀mí ní lọ́kàn tún lélẹ̀ yìí o. Rárá, kì í rí báyẹn. Nítorí náà, gbogbo nǹkan tí mo ń sọ yìí, ìdí ẹ̀ tí mo fi ń sọ ni pé ẹ tá bá mú ẹsẹ̀ Bíbélì kan tàbí abala Bíbélì kan, ìtumọ̀ kan náà ni gbogbo wa gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìjọkíjọ tó bá wù wá ká máa lọ, tàbí oríṣiríṣi ibi tó bá jẹ́ pé a ti ń kọ́ ẹ̀kọ́, ilé ìwé ni o, lórí ayélujára ni o, nínú ìjọ Ọlọ́run ni o, ibikíbi tó bá wù, ìtumọ̀ kan náà ni gbogbo wa gbọ́dọ̀ mú jáde ńbẹ̀. Jésù Kristi ràn wá lọ́wọ́. Nítorí náà, tí ẹnìkan bá ti ń sọ wípé fún ẹ̀yin, nǹkan tí ẹsẹ̀ Bíbélì yẹn túmọ̀ sí lélẹ̀, ṣùgbọ́n fún èmi o, nǹkan tí Ọlọ́run sọ fún mi pé ó túmọ̀ sí òun ni wípé báyìí báyìí báyìí, a jẹ́ wípé ó fẹ́ kọ́ ẹ̀kọ́ òdì nìyẹn. Ìtumọ̀ kan náà gbogbo wa gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, tá bá wo ìwé Jòhánù orí 3, Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tí gbogbo wa mọ̀ dáadáa, a rí i pé tá bá wo, ó ń sọ nípa wípé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi hàn bí rẹ̀ nǹkan sọ fún ni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ṣe kìnnì, kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà, a mọ̀ wípé ó ń sọ nípa ìfẹ́ Ọlọ́run fún wa, ó ń sọ nípa ìgbàgbọ́ àti bí èèyàn ò ṣe ní í ṣègbè. A mọ̀ pé nǹkan tó wà ń bẹ nìyẹn. Yẹn ni pé Ọlọ́run fẹ́, ẹsẹ̀ yẹn fi hàn wá pé Ọlọ́run fẹ́ wa, ó fi hàn wá wípé a nílò láti gbà á gbọ́, gbà Kristi gbọ́. Ó fi hàn wá wípé tá a bá gba Kristi gbọ́, a ní ṣègbè. Nǹkan tó wà nínú ẹsẹ̀ yẹn nìyẹn. Nítorí náà, irú ìtumọ̀ tí mo sọ yẹn ní ìsìn kò yẹ kó jẹ́ ibì kan ó tún wà tó jẹ́ pé àwa ó tún ka ọ̀rọ̀ yẹn táwa sọ pé rárá, kì í ṣe ìtumọ̀ tó ní nìyẹn. Ìtumọ̀ tí Ọlọ́run sọ fún mi pé ó ní, ó ní wípé Sàtánì fẹ́ ká ṣègbè. Níwọ̀n ìgbà tó pé Sàtánì fẹ́ ká ṣègbè, ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ Bíbélì yẹn, ẹsẹ̀ Bíbélì àdúrà ni tí wọ́n fi ń gbàdúrà ni. Nítorí náà, tá a bá fẹ́ gbàdúrà, á sọ pé Olúwa o, torí pé ọ̀rọ̀ rẹ sọ wípé Ọlọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ bẹ̀rẹ̀ nǹkan sọ fún mi pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó wọ́n bá ṣègbé. Sàtánì ló fẹ́ kí n ṣègbé. Nítorí náà, gbogbo àwọn nǹkan tó jẹ́ èròjà Sàtánì láti dùn ilé tí mo ti wá ni o, láti inú ìpìlẹ̀ mi ni o, ó yẹ máa wó lulẹ̀, orúkọ Jésù, orúkọ Jésù. Nítorí náà, àṣìlò ẹsẹ̀ Bíbélì yẹn nìyẹn. Ẹ rí bí mo ṣe mú nǹkan tí mo ní lọ́kàn láti sọ, mo ti lọ mọ́ ẹsẹ̀ yẹn, mo lọ mọ́ wípé Nǹkan tó wà lọ́kàn, ká sọ pé nǹkan tí mo wá tó wà lọ́kàn mi ni pé mo fẹ́ kí wọ́n fi gbàdúrà tú sílẹ̀. Mo wá lọ àdúrà yẹn mọ́ ẹsẹ̀ yẹn. Ìyẹn ni pé mo bẹ̀rẹ̀ sí ń lọ ẹsẹ̀ yẹn lójú nìyẹn, kì í ṣe pé mò ń ṣètumọ̀ ẹsẹ̀ yẹn. Ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ mo sọ ṣáájú, òun ni wípé ó sọ fún wa pé Ọlọ́run fẹ́ wa, ó fìfẹ́ Ọlọ́run hàn wá. Ó sọ wípé ìfẹ́ rẹ̀ ló fà á tó fi rán Jésù sí wa. Ó sọ wípé Jésù tó rán sí wa yẹn, ẹni tí tá a bá gbàgbọ́, àní lọ inú ìparun, yẹn ni pé àní ṣègbè. Nítorí náà, nǹkan tá a lè kọ́ ńbẹ̀, a lè kọ́ nípa ìfẹ́ Ọlọ́run, a lè kọ́ nípa bí nǹkan tí Ọlọ́run ṣe pẹ̀lú ìfẹ́ rẹ̀, ìgbésẹ̀ tó Ọlọ́run gbé. A lè kọ́ nípa bí Jésù ṣe jẹ́ olùgbàlà àti ìhà tó yẹ ká kọ sí. Àwọn nǹkan tó wà nínú ẹsẹ̀ yẹn nìyẹn. Nítorí náà, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì náà, a gbọ́dọ̀ ṣọ́ra láti má máa fi àwọn ìtumọ̀ àjèjì tàbí nǹkan tó jẹ́ wípé kì í ṣe nǹkan tí wọ́n ń sọ níbẹ̀ yẹn nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tí n bá ń ṣe ìkọ́ni, àwọn ara àwọn nǹkan tí mo máa ń sọ fún wa ò ní pé tẹ́ bá mú ẹsẹ̀ Bíbélì kan, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ara yín pé kí ni nǹkan tí wọ́n sọ débẹ̀, kí ni nǹkan tí wọ́n ń sọ lẹ́yìn rẹ̀. Gbogbo àwọn nǹkan tó wà láyìíká ọ̀rọ̀ yẹn ni yóò jẹ́ kẹ́ ẹ lè mọ nǹkan tí ẹsẹ̀ Bíbélì yẹn túmọ̀ sí, tàbí nǹkan tó jẹ́ wípé ẹni tó ń kọ́ nǹkan tó ní lọ́kàn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, a ti rí i wípé gbogbo nǹkan tí a ṣàlàyé yìí ó ní nípa ọ̀rọ̀ tá à ń pè ní ototomio, láti pín ọ̀rọ̀ bí ó ti yẹ. Ìyẹn ni pé ó yẹ ní ọ̀nà kan láti pín.